Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣẹ. Mo kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ọlọ́run Ọba Elédùmarè á wà pẹ̀lú wa. Mo kí bàbá wa Kọ́lá Olóòtú, ọmọ Àdábánijà. Wà ń bẹ̀, wà ń bẹ̀ yín, ó máa máa wà ń bẹ̀ ni o. Ẹ ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ kó wa jẹ̀pẹ́ ẹ. Ọlọ́run Ọba Elédùmarè àjíkárí yín pẹ́. Àwa tá a jọmọ lẹ́yìn yín náà, tá a jọmọ yín, Ọlọ́run Ọba Elédùmarè kò ní fi kú tó yájú, kò ní fi gbà wá lọ́wọ́ yín. Bàbá wa Kọ́lá Olóòtú, ẹ ti mọ̀ ṣe o, àìní mọ̀ ṣe kò ní jẹ́ tiyín láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ṣe ń bó nílé ṣe, tẹ́ ń bá lejò ṣe, tẹ́ ń bá àwọn ọmọ ẹrú ṣe, tẹ́ ń bá àwọn àgùntàn ṣe, tẹ́ ń bá àwọn ọmọ ọba náà ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe tó ń yẹ yín yẹn, ẹ continue lórí ẹ̀. Bàbá wa Kọ́lá Olóòtú, ìgbà tẹ́yìn fi wà bí irú wa yìí, àmọ̀pò tẹ́ balẹ̀ Yorùbá o, àmọ́ ipò tílẹ̀ Yorùbá wà nígbà tẹ́yìn fi wà ní irú èjì àwa yìí. Bàbá wa Kọ́lá Olóòtú, sípò yẹn nílẹ̀ Yorùbá sì wà lénìí. Ẹ jáde aláǹbù Mọ̀mọ́dú. Ẹ jọ, bàbá wa Kọ́lá Olóòtú, sídìílé ìyá àbídílé bàbá ni Mọ̀mọ́dù ti bá yín tán? Ǹjẹ́ Mọ̀mọ́dù mọ̀ yín rí? Ǹjẹ́ Mọ̀mọ́dù gbédè yín? Ǹjẹ́ Mọ̀mọ́dù mọ̀rẹ́ yín? Ǹjẹ́ Mọ̀mọ́dù recognize yín? Àwọn àáfàá yìí wá gbé àwọn, wọ́n gbé Mọ̀mọ́dù, wọ́n gbé lórí àwọn ọba wa, wọ́n gbé lórí àwọn orísàdá wa, wọ́n gbé lórí àwọn orúmọlẹ̀ wa. Wọn ò jí kí gbogbo àwọn tó ṣiṣẹ́ gidi, ṣiṣẹ́ takuntakun, tí wọ́n defend ilẹ̀ Yorùbá dè ní, wọn ò jí kí wọ́n ju àwọn ọmọ Yorùbá lójúmọ́. Àwa ń pọ́n Mọ̀mọ́dù lé. Ẹ jọ, àtijọ́ ìta tí ń pariwo Mọ̀mọ́dù, kí ni Mọ̀mọ́dù ṣe fún wa? Kí ni Mọ̀mọ́dù mú wá fún wa nílẹ̀ Yorùbá? Dáadáa wo ni Mọ̀mọ́dù gbèsè nílé ayé wa? Technique wo ni Mọ̀mọ́dù mú wá? Develop wo ni Mọ̀mọ́dù mú wá fún wa? Wọ́n wá gbé story book wá fún wa. Story book wọ́n á ń ronú fàtọmọdé àtàgbàlagbà àtobìnrin àtọkùnrin wa. Story book wọ́n á ń ronú fún wa, kò wá jẹ́ àmọrírì iṣẹ́ takuntakun táwọn bàbá ńlá bàbá wa ṣe kalẹ̀ fún wa. Ẹ jọ̀ọ́, bàbá wa Kọ́lá Olóòtú, kí ni Mọ̀mọ́dù mú wá sí gbèsè ayé wa nílẹ̀ Yorùbá? Develop wo ni Mọ̀mọ́dù mú wá? Technique wo ni Mọ̀mọ́dù mú wá fún wa? Táwọn ọ̀kan wá ya kéwú tọrọ jẹ, wọn ò lóko, wọn ò lódò, wọ́n pera wọn láàfáà. Kí ni ìtumọ̀ àfáà? 1,000, 1,000 náírà, 1,000, ìtumọ̀ àfáà nìyẹn. Wọ́n ya kéwú tọrọ jẹ, wọn ò lóko, wọn ò lódò, wọn ò níṣẹ́ kankan. Wọ́n mọ̀ wá tẹnu àbùkù làwọn bàbá wa, wọ́n mọ̀ tẹnu àbùkù làwọn bá wa, wọ́n balẹ̀ bàbá ńlá bàbá tiwa jẹ́. Ẹ jọ, bàbá wa Kọ́lá Olóòtú, ìkan tó wọn bá ti pè yín sí, ẹ má dá sí i. Àwa tẹ́ ń wò yìí, àlẹ́ èpo lójú o, àwọn òrùn anybody o. Tó bá jẹ́ pé lórí Nàìjíríà wa yìí, lórí ilẹ̀ Yorùbá wa yìí, bí ó ṣe ní tẹ̀síwájú làwa gbé dání, a lè bẹ̀rù anybody o. Látijọ́ yìí táwọn àáfàá kéwú tọrọ jẹ yìí tí wọ́n ti ń balẹ̀ Yorùbá jẹ́, bàbá wa Kọ́lá Olóòtú, ọjọ́ wo lẹ jáde tẹ kí wọ́n nílọ̀? Àwọn ọmọ orúmọlẹ̀ náà wá ti jáde. Bá a ṣe mọ̀rọ̀ sọ yìí náà, á mọ̀ sọ. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́. Adẹ̀ ń dúpẹ́ fọlọ́run Ọba Elédùmarè pé iṣẹ́ wa ń yọ. Àwọn òwà bá Mọ̀mọ́dù ṣeré lẹ̀ Yorùbá fẹ́ deport wọn àti Allah ni, kí wọ́n kó ẹrù wọn, kí wọ́n filẹ̀ bàbá ńlá bàbá wa lẹ̀. Èyí tó ń ṣe lórílẹ̀ wa yìí, ó ti tó. Àwọn àǹtí wa, wọ́n dolóso all over the world. Àwọn bródà wa, wọ́n di atọrọ jẹ. Eku ò ké bí eku fún wa mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn. Ẹ wá ní ká dákẹ́. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ti kú sínú desert. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Áfíríkà tá ti kú nínú, wọ́n ti kú sórí Mediterranean tá a fi yọ̀ wọ́n. Ẹ̀sìn yìí ò jí ká mọ valid, kò já mọ reason tá a fi wálé ayé náà. Kí ni Islam mú wá fún wa? Kí ni dáadáa tá a ti bá pàdé nínú Islam? Bàbá wa Kọ́lá Olóòtú, ai Àkànbí Ọlọ́ba, mo wá fẹ́ ran yín níṣẹ́ kan. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi jẹ fún gbogbo àwọn ẹrú kí wọ́n jáde síta, àbí kẹ́ invite àgbà àfáà kan bíi Mídínì Bello or Sulemanu Faruku ọmídínì Ọ̀fà ọ Buhari ọmọ Musa. Ẹ pé àwọn àgbà àfáà kan, kẹ́ wá invite wọn sọ́fíìsì yín. Ẹ bá wa béèrè béèrè yìí lọ́wọ́ wọn pé kí wọ́n sọ dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù yìí gbélé ayé ẹ̀ ṣe. Wọ́n dẹ̀ fún wa ní verse tó wà nínú Kùránà tàdísì. Dáadáa márùn, just five five good things tí Mọ̀mọ́dù gbélé ayé ẹ̀ ṣe. Ẹ pé àwọn àfáà yẹn sínú studio yín, kan wá sọ. Gbogbo ọmọ aráyé fẹ́ mọ dáadáa márùn tí Mọ̀mọ́dù ṣe. Kọ́ dẹ̀ fún wa ní verse ibi tó wà nínú Quran àbádìs.
Kò séyìí táwọn kì í gbà, à ń gbà díṣẹ́ àdé ń gba Quran kán wá sọ fún wa. Bàbá wa Kọ́lá Olótùú, ẹ má dá sí nǹkan tó wà ńlẹ̀ yìí, ẹ má jẹ́ káwọn ọmọ Yorùbá wọ yín. Inú àwa máa ń dùn sí yín tá bá rí yín gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ̀lé ń represent Yorùbá. Ọlọ́run ọbọ̀ lójú èní ajíkárí yín pẹ́ o. Kí ni Mọ́mọ́dù mú wá fún wa? Kí ni dáadáa tí Mọ́mọ́dù gbélé ayé ṣe? Ǹjẹ́ mọ̀, bàbá Kọ́lá Olótù, ǹjẹ́ mọ̀ pé bàbá Mọ́mọ́dù tó jẹ́ Abdul, ìgbà tó kú, after 4 years ni wọ́n tó bí Mọ́mọ́dù lọ́mọ o? Ẹ bá wa béèrè béèrè yìí lọ́wọ́ àwọn àfáà náà pé ibo ni ìyá Mọ́mọ́dù ti rí oyún Mọ́mọ́dù after 4 years tí bàbá Mọ́mọ́dù Abdul tó kú ni wọ́n bí Mọ́mọ́dù lọ́mọ. Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn àfáà yẹn, níbo ni wọ́n ti rí, níbo ni ìyá Mọ́mọ́dù ti rí oyún Mọ́mọ́dù? Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn. Bàbá Kọ́lá Olótùú, mo tún gbà yín nímọ̀ràn lẹ́ẹ̀kan sí mi tó gbà yín nímọ̀ràn torí bàbá lẹ jẹ́ sí wa. Ẹ má dá sí ohun tó wà nílẹ̀ yìí, bàbá. Ẹ̀yin ẹ mọ wò wá bíi tẹ́ḿbìlà báyìí, bíi TV. Ẹ mọ wo, ẹ mọ wo, ẹ mọ wo, ẹ mọ wò rẹ lọ, ẹ mọ wo ṣíátà tá à ń ṣe yìí lọ. Àtijọ́ táwọn àfáà yìí ti ń balẹ̀ Yorùbá jẹ́, Buhari ọmọ Musa jáde báyà bíi 2 years ago, ó ní kí wọ́n yàgbẹ́ ra bàtà, kí wọ́n sunmi ra bàtà, kí wọ́n fi wébò, kí wọ́n lọ jù sódò Ọ̀ṣun. Ọ̀ṣun ò lè ṣe nǹkan kan. Wọ́n pe dìdìrín kan náà ní Mùránì Ẹlẹ́hà, òun náà jáde, ọlọ́mọ ọdún mélòó lògùn, ọmọ ọjọ́ mélòó lọ Bàtálá. Ta ni Mọ́mọ́dù? Who is Mọ́mọ́dù yín? Kí ni Mọ́mọ́dù lè ṣe? Kí ló lè dá sí? Dáadáa mélòó ni Mọ́mọ́dù gbélé ayé ẹ̀ ṣe? Ọbẹ̀ sísun, ọbọ̀kú sùn, ọjàlè, kò sí ìwà burúkú tí ò sí lọ́wọ́ bọ̀bọ̀ Mọ́mọ́dù yìí. Ẹ wá gbé sórí àwọn orúmọlẹ̀ wa. Oúnjẹ tá à ń jẹ nílẹ̀ Yorùbá lè ní àwọn babalá bàbá wa náà kírètì ẹ̀ kalẹ̀ fún wa. Èdè tá à ń sọ yìí, àwọn kan náà defend ẹ̀dẹ̀ ní. Ẹ wá jí káwọn babalá bàbá wa jọ wá lójú, ẹ pọ́n àwọn ọba wa lé. Ojoojúmọ́ lẹ́ ń tẹnu àbùkù làwọn ọba wa torí Mọ́mọ́dù Sáúdí. Kí ni Mọ́mọ́dù develop wo ni Mọ́mọ́dù mú wálé ayé wa? Kí ni Mọ́mọ́dù mú wá sígbésí ayé wa? Ó wá sọ wá dẹrú aláìlèronú, story book. Ó wá ń ronú fàgbàlagbà wa, àtọmọdé wa, àtobìnrin, àtọkùnrin wa. Ẹ wá ní ká dákẹ́, ká má sọ̀rọ̀. Ilé ayé ta wà yìí, bó béèyàn ṣe eré èèyàn ó kú o, béèyàn ò ṣe eré èèyàn ó kú. Ìhun tá a bá ṣe sílẹ̀ làbọ̀ wá bá. Tó bá jẹ́ pé lórí ìkẹta dúró sí yìí, iná bẹ́ẹ̀ lẹ́mí wo ṣe lọ, ọ tẹ́ wa lọ́rùn. Bàbá Kọ́lá Olótù, tó bá jẹ́ pé lórí nǹkan táwa gbé dání yìí, ibẹ̀ lẹ́mí wọ́n gbà lọ, adúpẹ́ fún Elédùmarè, adúpẹ́ fún Elédùmarè. Bẹ́ẹ̀ pé ìtẹ̀síwájú òní dé bá Nàìjíríà, tẹ̀síwájú òní dé bá ilẹ̀ Yorùbá yẹn, à irọ́ ni, ẹja tú dànù. Ẹ sọ fún gbogbo àwọn àfáà tí wọn ò níṣẹ́, àwọn akéwù tọrọ jẹ tí wọn ò níṣẹ́, tó ń rojọ́ kiri bí ẹyẹ ìbáka yẹn, kọ́ lọ kọ́ iṣẹ́, kọ́ lọ wá iṣẹ́, kọ́ yé rojọ́ kiri mọ́. Ilé ayé ti easy. Ìwọ tó bá fẹ́ mọ̀ nípa ẹ̀sìn tó ń ṣe, àpẹmọ́ṣe Ìsìlámù yín, àpẹmọ́ kùsòkò ẹrú tẹ̀ ń ṣe. Quran ti wà ní Yorùbá, ó ti wà ní English. Any language that you understand, you can read your Quran in any language that you understand. Àfẹ́ yín mọ́, ooru yín ó múlẹ̀ Yorùbá. Ẹ̀yin àfáà yìí, ooru yín ti múlẹ̀ Yorùbá. Ẹ lọ wá nǹkan ṣe. Èyí tí ò bá lówó lọ́wọ́ yín, kọ́ lọ dáko náà. Ẹ̀dẹ̀gbé mọ̀mọ́dún àti àláàlẹ́ wa lórílẹ̀ Yorùbá. Kí ló dé? Kí ló dé? Àwa ń béèrè lọ́wọ́ yín látijọ́ yìí pé dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù gbélé ayé ẹ̀ ṣe, ẹ wá sọ, ẹ rí sọ. Mọ̀mọ́dù wa, Mọ̀mọ́dù dé lóní kọ́ má rí obìnrin mọ́lẹ̀ láàyè mọ́. Ibo ni bàbá Abdul ti rí ìyá Abudu fẹ́, ló ti rí ìyá Mọ̀mọ́dù fẹ́ tó máa ń rí obìnrin mọ́lẹ̀? Ibrahim tó fẹ́ fọmọ ẹ̀ paléyà tó máa ń rí obìnrin mọ́lẹ̀ ní Saudi, níbo ni Ibrahim ti rí ìyàwó tó fẹ́ fún, tó fẹ́, tó fi ń tọrọ ọmọ lọ́dọ̀ Allah? Ẹ jí ká rorí anything tá a bá ń sọ, ẹ jí ká máa ru ọpọlọ ká tó sọ. Ta ni Mọ́mọ́dù? Original ọmọ àlè nílùú Saudi. After 4 years tí bàbá Mọ́mọ́dù Abdul kú ni wọ́n tó bí Mọ́mọ́dù lọ́mọ. Bàbá wa Kọ́lá Olótù, ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn akéwù tọrọ jẹ àáfàá yín kí wọ́n sọ bí tí ìyá Mọ́mọ́dù ti rí oyún Mọ́mọ́dù fún wa. After 4 years tí Abdul kú, ìyá Mọ́mọ́dù bí Mọ́mọ́dù. Níbo náà ti róyún? Níbo ni ìyá Mọ́mọ́dù ti rí oyún Mọ́mọ́dù?
Ẹ bá wa bi wọ́n léèrè kí wọ́n sọ dáadáa márùn-ún tí Muhammadu.